Ọ̀gá àwọn onímọ́tò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ dèrò àtìmọ́lé. Àfàìmọ̀ lálákòóso gbogbo awakọ̀ èrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìgbà kan rí, Alhaji Mukaila Lamidi, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Auxiliary, kò tún ní di èrò ẹ̀wọ̀n lẹ́ẹ̀kan sí i pẹ̀lú bí àwọn agbófinró ti ṣe fi páńpẹ́ ọba gbé tó sì ti di èrò àtìmọ́lé báyìí. Ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 7 oṣù karùn-ún 2024 yìí làwọn ọlọ́pàá abẹnú tí wọ́n ń pè ní Department of State Services, DSS, lọ́ọ́ fi páńpẹ́ ọba gbé ní ilé ẹ̀ tó wà ládùúgbò Olódó ní ìlú Ìbàdàn, tí wọ́n sì sọ sínú àhámọ́ wọn fún ẹ̀sùn tí a kò tí ì mọ̀ díẹ̀ títí tí a fi ń kó ìròyìn yìí jọ. Nígbà tí àwọn ọlọ́pàá mú ọ̀gá àwọn onímọ́tò yìí lọ́jọ́ 8 oṣù kọkànlá 2022 náà, ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday náà ló bọ́ sí i ní ilé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, la sì gbọ́ pé wọ́n ti mú lọ́jọ́ náà kí wọ́n tún tó padà gba béèlì rẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kẹta rẹ̀, tí í ṣe Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 10 oṣù kọkànlá ọdún náà ní CP Adébọ̀wálé Williams, tí í ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, padà gbé lọ sí kóòtù láti lọ́ọ́ jẹ́jọ́ àwọn ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn níwájú.